Ìyàwó Ìjọba Làǹdẹ̀ ní doggy o. Bàbá Títí padà jẹ́wọ́, ó lóun fún ìyàwó Ìjọba Làǹdẹ̀ ní doggy. Ah! Ọlọ́run o, justice for Ìjọba Làǹdẹ̀. Sórí lórí ọ̀rọ̀ yìí, à nígbà àfi tá a bá ní justice fún Ìjọba Làǹdẹ̀. Bàbá Tí, olórí burúkú ayé àtàlẹ́kìyàmọ̀ òun ni ẹ. Nígbà tó mọ̀ wípé lóòótọ́ ó fún ìyàwó Ìjọba Làǹdẹ̀ ní doggy, wáì tó wá jáde tó wá alẹ̀ mọ́ Ìjọba Làǹdẹ̀? Wáì tó jáde tó wá threaten Ìjọba Làǹdẹ̀ wípé wà á arrest ẹ̀, wà á sue rẹ̀, ó assassinate kìíní kan, ó ṣe gbá, wà á take care illegal? Nígbà tó dẹ̀ mọ̀, tí wọ́n ló dẹ̀ mọ̀, tó mọ̀ nínú ọ̀rẹ́ pé lóòótọ́ ó fún ìyàwó rẹ̀ ní doggy, ó dẹ̀ jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní threaten ẹ̀ wípé wà á arrest ẹ̀. Ìjọba Làǹdẹ̀, wèrè ní ẹ̀ o. Mo ní Ìjọba Làǹdẹ̀, Bàbá Tí, wèrè ní ẹ̀ o. Bàbá Tí, bàbá ńlá yàrá ìjà, wèrè ní ẹ̀ wàláì. Tó bá níta ló yẹ kéèyàn lẹ́ lóko pa ẹni à ń lẹ́ lóko pa ní ẹ. Bàbá Tí, kò yẹ kó wà láwùjọ àwọn èèyàn. Torí nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Tí yẹn, mo mọ̀ wípé nínú 100% ọkùnrin, 80% ó lè kó sínú trap yẹn, but kò yẹ kí Bàbá Tí tún wá jáde kó tún wá máa alẹ̀ mọ́ Ìjọba Làǹdẹ̀ lẹ́yìn ìgbà tó ti mọ̀ wípé yes, òun ṣe kinní yẹn lóòótọ́. Right wo ló ní tó tún fi jáde tó wá alẹ̀ mọ́ Ìjọba Làǹdẹ̀? Nǹkan tó ń bí èmi nínú gangan nìyẹn, nǹkan tó ń dùn mí gangan nìyẹn, nǹkan tó ń mú mi para nìyẹn. Wípé Bàbá Tí, you must go down for this, you must suffer for this. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń dó ìyàwó oníyàwó yẹn, láti sìn lọ, ẹ bẹ̀rẹ̀ sí ni máa sórí burúkú láyé àtàlẹ̀kìyàmọ̀. Kí ló dé? Ẹ wá fi Ìjọba Làǹdẹ̀, ẹ fi sínú ìbànújẹ́ ayérayé, ẹ fi sínú ìkorò. Ọmọ tó máa pọ́n ilé, Ìjọba Làǹdẹ̀ sọ̀nà, olóhùn máa pọ́n ilé, olóhùn gbé gẹ́gẹ́ bí mentor, olóhùn máa gbé gẹ́gẹ́ irú yẹn. Ó wá ń dóyàwó ẹ̀, ó tún wá jáde, ó jáde, ó tún wá ń threaten ẹ̀, "I will arrest you, I will take you legal." Kí ni kẹ̀kẹ́ kan ò ní kú ní Bàbá Tí, olóhùn bá tiẹ̀ jẹ́ láyé àtàlẹ̀kìyàmọ̀ ẹ̀ ni. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́ ibi tí Bàbá Tí ti ń jẹ́wọ́. Ẹ má gbọ́ o.
Tí wàá fi save ara ẹ pé o lè ṣe irú tax yìí o.
Ok, lẹ bá jọ ìbéèrè síra yín.
Ẹ so wá ń díẹ̀ díẹ̀ sí.
Ṣé ẹyọ ọmọ nsìn mò ń gbọ́.
Ṣe ti understand? Ọmọ sin kọ́ só yẹ kí mi wà ń bẹ̀.
Ẹ bọ̀ tó kó àlè náà gbàtí Mary.
Yes, wọ́n ti mú mi already, mo ti wà ń bẹ̀.
Of course, ọkọ àlè náà tí ọtí dẹ̀ ti wà tó ti wà ń bẹ̀.
So mo ti wà ń bẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. So wọ́n dẹ̀ ṣe truth or dare, truth or dare, truth or dare. So bí Marigold ṣe sọ pé òun díẹ̀ kí ló ń pè Dára pé kí Bàbá Tí fún ní doggy quickie.
Ah!
Yes na.
Ó lóun díẹ̀ Dára.
Ẹ pé kí n fún ní quickie, ṣe understand?
Ṣé Dára náà ti bọ́ra sílẹ̀ ni àbí kò tí ì bọ́ra sílẹ̀?
No, kò bọ́ra sílẹ̀. Dára ò bọ́ra sílẹ̀, èmi gan ò bọ́ra sílẹ̀ ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ok.
So wá ní
Mary nìkan ló wà níta.
Ẹ so Mary wá ní òun díẹ̀ mi kí n ṣe quickie pẹ̀lú Dára, ẹ understand? So mo mú condom nínú.
Ọkọ tó ń sọ yìí làǹdẹ̀ ni wọ́n Mary record gbogbo ẹ̀ from A to Z tó wà lọ́wọ́ òun.
Mi ò purọ́ fún yín náà. Ṣé bó ti wọ́n ló wá record?
Bàbá Kí ló tó fi
Ẹ máa gbọ́ sẹ́, ṣe bóun ló wá record mi nulẹ̀? Ah, ṣe bóun ni mò ń sọ yìí. So Mary wá ní òun díẹ̀ mi àti Dára pé kí n fún Dára ní doggy quickie, not Idande's wife. When I said
Lójú Dára yẹn ni Mary ẹ wá ń wò wò Mary.
Ẹ máa gbọ́ sẹ́, ohun tí mo ní sọ pé I never slept with Lande's wife. Ẹ máa gbọ́ mọ́ mi, mi ò mọ́ mi, ẹ máa gbọ́, mo ní mi ò bá ìyàwó Lande sùn because ẹni tó ṣe truth or dare pẹ̀lú mi, Mary blindfold mi, Dára ló pè fún mi, content creator. Ṣó ti yé yín? So I never slept with Lande's wife tí mo ń sọ. I never slept with Lande's wife, but we did truth or dare and I gave what's it called, Dara quickie. I will not, it's the first time I'm
Ṣẹ́gbọ́n, ó ní "I give Dara quickie." Tó yọ lọ́n Bàbá Tí, tí Mary Gold tó bá díẹ̀ wípé kò fún Dára ní quickie, kò fún doggy, ṣebí you are a responsible man? Tí wọ́n bá wà responsible ni, ṣé wàá ṣe? Bàbá Tí, nígbà tó ń sọ̀rọ̀ lọ, ó sọ jáde lẹ́nu, ó ní òun fi owó òfin bèèlà rẹ̀. Nígbà tó wá débi ọ̀rọ̀ doggy, bó àti dásí pé gbà yẹn gangan lówó tán tó lè fi owó bèèlà rẹ̀ mọ́. Yes, nígbà tó ní kó dẹ́pẹ́ sórí olóòfowó, òfin 5,000 òfin bèèlà rẹ̀. Ó tún ní kó tún ṣe kan, ó tún bèèlà rẹ̀, ó mutí. Wáyé tó jásí pé àsìkò doggy yẹn gangan lóòrí owó bèèlà rẹ̀? Wáyé jásí pé àsìkò yẹn lóòrọ́ tí mu? Ìwọ náà, Bàbá Tí, oní blame, olórí burúkú yẹn. Ìwọ náà oní nǹkan tó fẹ́ ṣe nínú ẹ̀ already tẹ́lẹ̀, wèrè ni ẹ́.
Saying it. I gave Dara quick.
O fún ní quickie, oníkòbọ̀rọ̀ alẹ̀, kí ló mú vẹ́lá rẹ̀ tó fi fún ní quickie?
No, ó díẹ̀ ní game yẹn ni, ó díẹ̀. Dára wá sọ pé òun díẹ̀ mi, Mary díẹ̀ Dára, ó tán.
Ó dare Dára, ó sọ pé kí Dára pé, "I dare you, Dára, for Baba T to give you quickie." So tí o bá ní gbà á mọtí, so kò mọtí. Ó dẹ̀ lóhùn díẹ̀, mo dẹ̀ ní game game, mo dẹ̀ mú condom nu ọ̀dọ̀ mi, mo dẹ̀ fún quickie.
Ṣé ń gbọ́?
Báwo ni ara ẹ ṣe máa move tó ń do ẹnìkan tẹ́nìkejì dẹ̀ ń wú ẹ̀? Àti pé threesomes ló ṣe nígbà yẹn.
No, threesome kọ́ o, mi ò dó Mary o.
Èmi bá
Mi ò dó Mary o.
Ẹ má dé Baba T lóhùn. Tẹ bá wo rẹ̀ yìí dáadáa, ẹ bá ní pé níbì kan Baba T sọ wípé àwọn lọ ra ọtí àti smoke. Ìgbà yẹn ni Baba T ti ra condom dání. Olórí ibùdó Baba T, ó ń parọ́ ni. Báwo ni Baba T ṣe ní condom lé? Kí ló fi condom ṣe lé tẹ́lẹ̀ as a responsible man? Ṣé inú ilé tó wà yẹn, ṣó ń retí pé kẹ́ni obìnrin máa wá kó máa bá sùn ni? Mo béèrè. Imagine, Baba T, olórí burúkú ayé àtàlìkí àmọ̀ yẹn. Irọ́ ni. Nígbà tó lọ ra smoke àtọtí pẹ̀lú Dára yẹn, ìgbà yẹn ló ti ra condom dání. Ó ti mọ̀ kó tó fẹ́ ṣe nínú ẹ̀. Baba T, you are not a responsible man. Idiot ni Baba T.
Àbọ̀ Mary wà ní hóhó.
Mary make Bẹ́ẹ̀ ni, Mary kan wà ní òwò ní tax tí Mary ṣe, Mary head mi, ṣé ń gbọ́?
Kí ló tún mọ head?
Ó suck mi, Mary head mi. Yes, so bí game yẹn ṣe lọ nìyẹn. Kò sọ̀rọ̀ pé bóyá anything, and èmi ò kí ń tú àṣírí òbò. Ẹ̀dá tó bá tú àṣírí òbò láyé yìí, àṣírí ẹ̀ ò ní bò. But tó ti dọ́rọ̀ case báyìí, kò need anybody, but mi ò mọ̀. They just barge into me and they make use of me.
That mean pé Mary yẹn àti Dára, wọ́n ti ń ṣe kinní yẹn pẹ̀lú other men.
Ẹ mi ò mọ̀. Mi ò mọ̀ mà.
Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
But Mary ló masterminded gbogbo ẹ̀. Mary ló plan gbogbo thing.
Ó dẹ̀ ṣe quickie lójú Mary?
Yes now.
Ọyàn Mary wà ta, definitely ó bá Mary náà ṣe.
Ìdánwò mi ò bá Mary ṣe kankan o, láíláí. Mi ì lè purọ́ ọmọ náà, mi ò ń parọ́.
So bó ṣe ń ṣe quickie doggy fún Dára, òun ra.
Kò ń ṣe quickie doggy. Ẹ máa gbọ́, ṣe rí quickie yẹn, one minute ni. Tó bá ti tán bá gbam, another truth or dare again. I dare you.
1 minute discharge man, okay.
No, kò ń ṣe one minute sex, like one, two, three. Tó bá ti ṣe, wọ́n máa charge ẹ. So ti yẹn, so it's one minute, it's a game, it's not proper sex.
But tó ti bọ̀, ó lò condom.
Yes now, I did now, I did doggy. Mi mọ̀. Ah, I did doggy. There's no, kò sí point àti máa parọ́ ní time ibi tá a wà yìí.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n á gbá ẹ ní game nínú ilé ẹ̀.
Nígbà tó mọ̀ pé o ṣe, Baba T, wáì tó wá wá síta tó wá ń threatening Lande?
Yes, wọ́n gbá mi ní game nulẹ̀. Now, kí ló wá ṣẹlẹ̀? So bẹ́ẹ̀ni báyìí ṣe truth or dare yẹn, a ṣe ń ṣe lọ tí ẹ̀ mo wá fẹ́ lọ mú nǹkan nu mọ́tò. So bí kò ṣe ń bọ̀ báyìí, mo kàn gbọ́ tí méjì sọ pé ó dà pé Baba T ti mọ̀. Ah, Baba T ti mọ̀ kí ni? Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti feel somehow. Mo wá lọ bá, mo ní wọ́ kí ni Baba T mọ̀? Mary, mo lọ nífun, lọ nífun, mo pester pester. Ó wá ní à pé kí n má bínú pé ìyàwó Làǹdẹ̀ rè é. Mo ní kí ló sọ? Ó ní ìyàwó Làǹdẹ̀ ni, pé nǹkan tó ń sọ yẹn gbọ́dọ̀ pé mo ti mọ̀ pé kí n má bínú.
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni?
Kí lẹ wí?
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni?
Yes now, ló mú wálé mi, mo lè búra sí lẹ́niwẹ̀ẹ́. Kò sọ fún mi pé òun mú yàn gan bọ̀. Kò dẹ̀ introduce ẹ̀ sí mi as ìyàwó Làǹdẹ̀. I swear to my living God. So èmi gangan fúnra mi mo ká. So ó wá sọ fún mi pé, ah, ìyàwó Làǹdẹ̀ ni. Mo ní wá ibẹ̀ yẹn, mo ti mọ̀ pé mo ti wọ̀ ọ́. So láti ìjọ́ yẹn báyìí, ah, tó bá pè mí báyìí, mo máa gbọ̀n ni. Ó lè lóun fẹ́ jẹ pizza, ó lè lóun fẹ́.
Ìyẹn ta nìyẹn? Ṣé Mary àbí Dára?
As in Marigold, Marigold ó smart débi pé ẹ tó bá ti wọnú net ẹ, kò lè bọ́mọ́ láyé.
A máa pẹ̀ fún fẹ́ jẹ pizza, kó wọ́n dẹ̀ kó ṣe gbogbo.
Yes, ó máa ní kí Dára pè mí pé òun fẹ́ jẹ pizza.
Ṣé ìwọ mọ̀ pé Mary record yín? Torí mo bì lọ́wọ́ Làǹdẹ̀, ó lóun.
Ẹ máa gbọ́ sẹ́, ó máa ní kí Dára, èmi ò mọ̀, ó máa kàn ní Dára kan sọ fún mi pé.
Ó ní doggy lẹ ṣe nínú kitchen. Tó possible kí Dára lọ bọ́kọ ẹ̀ kó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe doggy nínú kitchen. Mo ní ta lórí record ẹ̀? Ó ní má wọ̀.
Tọ́ sẹ́yìn náà gbọ́ báyìí. So Baba T, ohun tó dùn mí jù fún Baba T ni wípé nígbà tó mọ̀ pé ó ṣe kíní confam right wọ àyàwó ló wá ní tó fi wá jáde, tó fi wá threatening Lande, tó ń sọ fún wípé wà á arrest ẹ, wà á take care illegal. You don't have any right. Stupid man. Oh, you are responsible, Baba T? You are not responsible. Yes, I said it and I will continue saying it. Ẹ wá gbọ́ nǹkan tí ìyàwó Lande náà sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyàwó Lande tóun náà sọ. Ẹ kí tó play yẹn, má gbàgbé, ìwọ tó bá nídìí àgọ́ high blood pressure or diabetes, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Tí BP bá ń dẹ̀ láàmú àìbí diabetes, kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo wà tó confirm tó máa cure BP pátápátá, tó lè jẹ́ permanent cure, tó ní ever and ever gbúgbú ẹ̀mọ́ láyé o. Sórí èmi jogún BP lọ, èmi jogún àgbólé mo ṣe ní lọ́wọ́. Ẹlòmíà sọ pé kò sí cure fún BP, cure wà fún BP tó confirm. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ yẹn, ó ní bá ṣe máa ń treat BP yẹn kó tó di pé kíni, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá lèmi jogún, èmi jogún àgbóńlé lèmi ṣe ní lọ́wọ́.
So tètè kàn sí Yahya Gambari, torí BP tó bá pẹ́ jù lára, hey, tó bá pẹ́ jù lára, BP ló máa ń fà á kí àṣìṣe kékeré kó sáré rẹ̀. BP ló máa ń fà á kí ẹ̀rín ìṣẹ́jú 3 kó sáré máa mí lókè àyà. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke. Ìwọ tí BP bá ń dẹ̀ láàmú, tètè kàn sí Yahya Gambari o. Àgbo wà tó confirm, no doubting. Àgbo wà tó confirm tó máa kí ọ̀rẹ́ pátápátá, wallahi azim. Láti ṣe fáwọn èèyàn tí wọ́n dè lọ́tọ́ dúpẹ́ fọlọ́run. Yes, kò lè confirm pé mo jogún àgbo lẹ́kọ̀ọ́ kí n ṣeré. Mo ṣe máa fi ìwé ìhàn yìí, ògbóyin náà mọ̀. Ìwé yìí, ìwé àwọn bàbá yá àtijọ́ ni, ìwé oríde sí ni. Ìwé tó ń wò yìí, from A to Z di àgbo ló kún bẹ́ẹ̀. Ṣàṣà ní ìran àgbo tí wàá wá débẹ̀ tó ní bá bẹ̀rẹ̀ sí ní ṣí fún ẹ̀sìn pálí tó pálí àgbo ló kún bẹ́ẹ̀. So èmi jogún bá àgbo ńlé ni mo ṣe ní lọ́wọ́. Tó ní bí àwọn bàbá wa ṣe máa ń treat ẹ̀jẹ̀ ríru yẹn kó tó káwọn òyìnbó dé, wọ́n ṣe máa ń treat ìtọ̀ ṣúgà kó tó káwọn òyìnbó dé o. So tètè kàn sí Yahya Gambari pé tọ́ da fún tiẹ̀. Wọ́n tí diabetes bá ń dẹ̀ láàmú náà, sórí diabetes tóun bá pẹ́ jù lára, diabetes ó máa ń fọ egbò àdá jìnnà. Láti ibi egbò àdá jìnnà yẹn, àwọn kòkòrò àìfojúrí bíi tetanus ó lè kó wọbẹ̀. Tó bá yẹ ti kó wọ, àfi àánú Ọlọ́run nìkan ló kù. Ìwọ tí diabetes náà bá ń dẹ̀ láàmú, tètè kàn sí Yahya Gambari o. Message mi lórí 09021975321, 091 09021975321. Lọ́fẹ̀ẹ́ tètè get mi orí WhatsApp àti get mi o. Lẹ́ẹ̀kan sí 09021975321, that's my WhatsApp number. Ìwọ obìnrin tó bá ní fibroid náà, tí fibroid ń dẹ̀ ẹ́ láàmú, tó yẹ pé fibroid yẹn káìkáìkáì ó ti yọ bí oyún oṣù 6, bí oyún oṣù 7, débi pé ó ti ní ẹ lára, tètè kàn sí Yahya Gambari o. Àgbo wà tó yẹ pé fibroid yẹn báyìí wá bí bí ọmọ, wàláhì azim. Kó ti yọ bí oṣù 6, tó bá lu àgbo Yahya Gambari, wá bí fibroid yẹn, wá bí bí ọmọ. Tó bá dẹ̀ ti bí bí ọmọ, kò tún ní wù mọ́ láyé. Tó bá lọ ṣe operation fibroid, á tún wù padà. But tó bá lu àgbo Yahya Gambari, ọmọ ìyá mi, kò tún wù mọ́ láyé. Yes, fibroid yẹn kò bá pé méjì, kò bá pé mẹ́ta, àgbo wà tó confirm. Sórí, no doubt, èmi jogún bá àgbo ńlé ni. That is why nǹkan tó bàbá ayé àtijọ́ ń lò lèmi jogún bá. Ìwọ ọkùnrin náà tí nǹkan ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ lọ, ìwọ ọkùnrin tó wà ní 40 years, 45, nǹkan ọmọkùnrin okó ẹ wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, ibi káwọn obìnrin wá ń rí wọ́n sá fún ẹ. Ọmọ ìyá mi, ọjọ́ ń lọ lórí ẹ o. Ìgbà tó fẹ́ settle down, tètè kàn sí Yahya Gambari. Àgbo wà tó confirm tẹ́gbẹ́ tó bá lò, wallahi, yóò jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ yọ dáadáa dé size tó bá fẹ́. Tó bá dẹ̀ ti yọ, permanent ni, kò ní side effect kankan. Bóyá wọ́n bí mọ́ ẹ lóko ẹ̀ fi kéré ni o, bóyá ojogún ẹ ni o, àbí bóyá gbà tó ń dàgbà nǹkan kan ló ṣe é, tètè kàn sí Yahya Gambari o. Àgbo wà tó confirm tó máa ṣe kí ni, tí ó jẹ́ kó yọ dáadáa, tí wọ́n dẹ̀ tó máa last, permanent dẹni, kò ní side effect kankan. Tètè kàn sí Yahya Gambari. Now, ó yá, ẹ jẹ́ ká máa gbọ́, ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ ìyàwó ìjọba Làǹdẹ̀ tóun ṣàlàyé, ẹ jẹ́ ká gbọ́.
Wípé máa rí Baba Tee rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd. Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba Tee fún MC.
Ṣé ẹ ti rí pé Baba Tee right?
Òun fẹ́ ní bóun fẹ́ kí Baba Tee bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba Tee rí. Wípé máa rí Baba Tee rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Èmi àti wọn dẹ̀ kí n sọ̀rọ̀ because èmi máa wo Baba Tee bí ẹni tó rude, tó mi kí n ta sí wọn. Ìgbà tí Mary Gold máa sọ fún mi pé òun fẹ́ lọ pe Baba Tee as MC, pé kí wọ́n bóun ṣe MC, wípé kí n tẹ̀lé òun, which is tó jẹ́ wípé.
Nísìn, ìyàwó Làǹdẹ̀ sọ fún wa sí pé òun ti rí Baba Tee lẹ́ẹ̀kan rí. Baba Tee sọ wípé òun ò pàdé ẹ̀rí láyé. Ok.
Everywhere tí Mary Gold yìí bá ń lọ nígbà tó fẹ́ ṣe program yẹn, kò síbi tí Mary Gold máa sọ pé òun fẹ́ lọ sí Làǹdẹ̀ ní sọ pé kí n tẹ̀lé. This wípé bóun àti Làǹdẹ̀ ṣe jọ close, òun àti Làǹdẹ̀ close gan. Now ó gbé mi lọ sọ́dọ̀ Baba Tee. Nígbà tá a dọ́dọ̀ Baba Tee, Baba Tee ò mọ orí èèyàn tí mo jẹ́. Baba Tee ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni mí.
Thank you.
Ìgbà tá à ń lọ, Mary Gold sọ fún mi wípé òun ò fẹ́ jẹ́ kí Baba Tee mọ̀ pé òun mú èèyàn bọ̀, pé because Baba Tee ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yẹn ni, wípé Baba Tee ò jẹ́ kí allow anybody, gbogbo àwọn industry people, kò kí allow wọn wá.
Ìyàwó ìjọba Làǹdẹ̀ ló ń rojọ́ yẹn o. Ìyàwó ìjọba Làǹdẹ̀ ló ń rojọ́ yẹn o. Bí iṣu yẹn ṣe ṣẹlẹ̀ o, òun ló rò yẹn o. Kọ́ máa gbọ́ níṣó.
Sílé ẹ̀.
Baba Tee sọ bẹ́ẹ̀ pé òkè àlẹ́ aláwọ̀ àlejò wá sílé òun.
Yes, Baba Tee nígbà bó ṣe sọ fún mi, ìgbà tí Baba Tee dẹ̀ rí mi, Baba Tee béèrè pé, "Ah, Mary Gold, ó sọ fún mi pé òun má lè jóbọ̀ wá sọ́dọ̀ mi." Ó dẹ̀ ní àyè má bínú pé ẹ àwa ṣe nǹkan bíbá yìí ni, pé then mo fẹ́ ẹ ṣáà má wọlé, ẹ jẹ́ ká wọlé, a máa máa sọ̀rọ̀. Tí wọ́n dẹ̀ fi mú wa wọnú ilé ọ̀dọ̀ wọn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, Mary Gold sọ wípé òun fẹ́ mu ọtí. Bàbá Tee nípa àwọn ò ní ọtí nulẹ̀, pé torí pé àwọn ò kí ń mu ọtí. So Ìgbà tá a dẹ̀ débẹ̀, Bàbá Tí fún driver wọn, ó fún driver wọn pẹ̀lú Mary Gold, ó fún ní ATM ipe kan lọ ra ọtí wá. Gbogbo time yẹn gbẹ̀yìn àti Bàbá Tí ò ti sọ̀rọ̀ rárá. Èmi kàn jókòó sí sitting room wọn ni, because èmi àti wọn kì í ṣe ọlọ́rọ̀, mi ì mọ̀ wọn, mi ì free mọ́ wọn.
Tó kí ẹ rí lórí social media, ó kẹ́ sọ̀rọ̀ rí?
Ìgbà tí Mary Gold Mo fi Ọlọ́run bá búre, mi àti Bàbá Tí mi àti ẹ̀ sọ̀rọ̀ rí, àní dialogue rí láti ìgbà tí mo ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ lọ ra ọtí. Ìgbà tí Bàbá Tí ra ọtí dé, ìwọ Mary Gold yìí, ó ní pé à ipe jẹ́ ká play game. Nǹkan ìgbà ẹ̀ ṣé nígbà tí ọ̀rọ̀ yìí máa jáde mà, because nǹkan yìí ó ti already scatter, so èèyàn ní láti sọ gbogbo nǹkan tó bá wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ understand? Ṣé nígbà tá a dé ọ̀dọ̀ Bàbá Tí, Mary Gold sọ fún mi wípé òun fẹ́ lọ pé Bàbá Tí fún MC. Nǹkan tó sọ fún èmi nìyẹn tẹ̀mí fi tẹ̀lé Mary Gold. Ìgbà tí a máa dé ọ̀dọ̀ Bàbá Tí, kò sọ anything. Mo fi Ọlọ́run ọba tó dá mo fi búra, Mary Gold ò sọ anything nípa MC àbí kò ṣe MC mọ́. Nǹkan tí Mary Gold sọ ni wípé, tó tún béèrè lọ Bàbá Tí ni wípé téèyàn bá fẹ́ travel lọ sí Qatar, téèyàn bá fẹ́ travel, ẹ báwo lèèyàn ṣe máa travel, kìíní kan kìnìún, ṣé Bàbá Tí ní èèyàn ní Qatar?
Bàbá Tí sọ.
Ṣé ẹ mọ̀ pé Bàbá Tí àti Mary Gold ọ̀rẹ́ ni wọ́n? Àwọn méjèèjì máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ ni wọ́n, close gan. Èmi kàn wọ́n gbọ́ nǹkan tó ń sọ. Ok, ìgbà tí wọ́n dẹ̀ ra ọtí dé, ok, Mary Gold, ìwọ ló bring truth or dare, because game yẹn, I don't like it.
Why tó like ẹ? Ṣé o ti gbọ́ ó ti ṣerú ẹ̀ fún ẹ rí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni mà. This Mary Gold.
Tó tó fẹ́ máa fi ẹ́ máa tajà.
No, Mary Gold lè sọ pé òun fi mí tajà o.
Ẹ̀bọ̀n kí lè túbọ̀ kó ti gbọ́?
Má.
Ní language tó ló lò yẹn, ó ló ti gbọ́ tó ti lò fún ẹnì kan rí.
No, mo ní Mary Gold, mo ní kò síbi tí a máa dé, gbogbo ibùdó, gbogbo láàrin everybody, láàrin àwọn ọ̀rẹ́ wa tó kù, this same Mary Gold yìí ló máa mú game truth or dare, ló máa bring truth or dare yẹn, ló máa bring it up. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, tí mo bá parọ́ mọ́ Mary Gold, kí ṣẹ̀dẹ̀ ìfìyà jẹ mí ní òru ọ̀gànjọ́ yìí. Everywhere tá a bá ti dé, tí Mary bá ti rí fáwọn èèyàn wà ń bẹ̀, especially tó bá ti rí pé ọkùnrin wà ń bẹ̀, Mary Gold máa sọ wípé òun fẹ́ ṣe tú.
Tí ọkùnrin bá wà ń bẹ̀, ìyàwó Làǹdẹ̀, ṣé ọmọdé nìwọ ni? Olórí burúkú nìwọ ni? Ṣé ọmọdé ni ẹ? Ṣé ọmọdé nìwọ? Olórí burúkú, ọmọ òfò dára, òní kúre, òní ṣe oríire lálẹ́ kìámọ̀. Ó ti bá yé àtàwọn ọmọ ẹ, ó ti bá yé gbogbo wọn jẹ́ papọ̀. Ṣé ọmọ kékeré nìwọ? Àbí ìwọ́jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ dídìrín ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ń sìn wèrè tó bá gbé lọ síbi nǹkan tẹ́ ṣe tútọ̀ díẹ̀, ṣé ọmọdé nìwọ? Tó bá rí pé nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ lára mo, ṣé ò ní kúrò bẹ́ẹ̀ ni? Àbó lè kọ̀, ò ní kúrò. Nǹkan tó lọ fẹ́ ṣe ó wà nínú tiẹ̀ náà, olórí burúkú ọmọ.
Tọ̀ díẹ̀. Ok, gbà tó tàdé tí wọ́n rọtí dé, wọn àti driver Bàbá Tí wọ́n rọtí dé, ó ní pé n fẹ́ play truth or dare o, wípé ká wípé bíbá yìí wà boring.
Ó wà boring.
Because mo ń gbọ́ gbogbo kan tó sọ látàrí pé mi ni mo mú àbá truth or dare wá àbí no truth or dare. Mary Gold ló mú àbá truth or dare wá. Èmi dẹ̀ sọ lọ́jọ́, mo ní mi ì play truth or dare o. Ó ní pé à wípé kí ló dé tí wípé bíbá yìí ó wà boring náà, wípé ó wà boring, pé ká play truth or dare, pé kó kàn fi lè wà fun.
Ẹ mo wá bí wọlé èrè tó mo máa interrupt. Ṣé ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀ ni?
Kí la ti jọ ṣe mà? Kí lẹni pé ṣàtijọ́ ṣe tẹ́lẹ̀? Ṣé truth or dare?
Ojúbọ náà ibi ò gbọ́dọ̀ truth or dare.
Truth or dare is a normal game táwọn èèyàn máa ń play.
Àtìyàwó ilé náà.
No, ṣe ẹ ẹlòmíì máa ń play, ẹlòmíì ò dẹ̀ kí ń play ẹ̀.
Ok.
So ìwọ Mary Gold ló ní pé ókè o, ká play truth or dare. Bàbá tí dẹ̀ sọ pé àwọn ò mọ truth or dare, pé àwọn ò mọ play, ipe ṣé ọmọ ẹ̀ pé àwọn ò kí mu ọtí. Ó dẹ̀ ní tí wọ́n bá kí mu ọtí.
Ta ló wá ń gbowó yẹn?
Mary Gold ni o. Mary Gold ló ń gba owó yẹn. So ìgbà tí o dẹ̀ sọ, bàbá tí lókè àwọn máa fowó.
Àtọwọ́ tiẹ̀ tó ṣe fẹ́ náà ni mo gbà sọ́dọ̀.
Jẹ́ kí n sọ yes ma, ẹni kó má ìparọ́.
Jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, jẹ́ kó sọ̀rọ̀.
Máa jot ẹ̀ sílẹ̀, Mary Gold. Anything tó bá fẹ́ counter ẹ̀, máa jot ẹ̀ sílẹ̀. So tí wọ́n bá fẹ́ sọ tiẹ̀, wàá wá lè counter ẹ̀.
So ìwọ Mary Gold yìí, ìwọ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ truth or dare. Kí ni bottle flip yẹn dọ́là kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó bẹ̀rẹ̀ truth or dare o? Kí ni bottle tó máa ń jù sókè yẹn? Ìwọ lọ sọ pé yóò wá interesting mọ́, ó ní kò wá interesting. Ìpè ká play truth or dare, pé truth or dare kó ó máa wà fun. Even though bàtà dé ọ̀dọ̀ Bàbá Tí níwájú Ọlọ́wọ́n bàtà yóò gbọ́dọ̀ pé jẹ́rìí lọ, bàtà dọ́dọ̀ Bàbá Tí, èmi béèrè lọ Bàbá Tí, mo ní ẹjọ́ torí Ọlọ́run, mo ní Bàbá Tí, mo ní ẹ wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó lé ni mí o, ìyàwó làǹdẹ̀dẹ̀ ni mí.
O ṣe lójú Mary ló ti sọ àbí?
Bẹ́ẹ̀ ni, lójú Mary àtọ́jú Bàbá Tí ni mo ti sọ. Bàbá Tí dẹ̀ ni àwọn ò mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni mí, pé à ipò Ọlọ́run àwọn ò mọ̀ wípé wow.
Mi wẹ̀ ti ṣe lọ́dún ìtàn.
Lẹ́yìn ìgbà tí ẹ ṣe tán nìyẹn ṣá.
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tọ́kọ́ nìyẹn o.
Ah, tó.
Nígbà wo nìyẹn?
Bàbá Tí send the request, ọ̀rọ̀ náà kan ìyá mo ń gbọ́.
So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game, a bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Marigold yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ.
Ṣe pé bàbá tí sọ bẹ́ẹ̀?
Ìwọ Marigold yìí, ìwọ ló lọ sọ́ọ̀fì oko Bàbá Tí.
Bàbá Tí sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ even though bí Bàbá Tí ṣe ń díẹ̀ mi, ìwọ ló ń díẹ̀ Bàbá Tí, òun díẹ̀ sí.
Tí bàbá tí sọ fún mi lọ́sàn-án yẹn ni wípé
Tó bá suck Bàbá Tí, kí ni? Ṣé ọmọdé nìwọ dára? Ṣọmọdé nìwọ? Ṣọmọ kékeré nìwọ? Tóun bá suck Bàbá Tí, òun ò sí nílé ọkọ, òun lè rìn tó bá wù. Ìwọ ńkọ́? Òní ṣoríire.
Ó ní dára yìí ò sọ nǹkan kan, pé kì í ṣe ọmọ tó bẹ́ẹ̀ bákan, pé yípe Mary ló ń sọ gbogbo ẹ̀.
Marigold, ìwọ ló ń díẹ̀ Bàbá Tí. Marigold.
Tó bá jẹ́ Bàbá Tí sí ẹ wéré, ṣé ọmọdé nìwọ àbí àbọ̀mọwọ́ ni ẹ? Ṣọmọ kékeré ní àbọ̀mọwọ́ ẹ? Ẹ wo sórí, a máa rí justice, justice for Ìjọba Landẹ. Ìjọba Landẹ máa sí justice lórí eléyìí. A máa sọ rí justice fún Ìjọba Landẹ. Sórí Ìjọba Landẹ, ìwọ náà dẹ̀rẹ̀ yìí, sórí ó sì máa gbá ọmọ yẹn padà. Wàá mọ Ìjọba Landẹ, tó bá padà yá, wàá sì padà gba ìyàwó ẹ̀ yẹn padà. But tó bá gba ọmọbìnrin yẹn padà, anything tójú ẹ̀ bá rí, ara yóò ní bẹ́ẹ̀ dá sí mọ́. Anything tójú ẹ̀ bá rí, ọmọ aráyò ní bẹ́ẹ̀ dá sí. Ṣùgbọ́n sórí eléyìí, aráyé tí ń bẹ́ẹ̀ dá sí. Tó bá lọ gba ọmọ gẹ́ yẹn padà, òun ló máa pa ẹ́. Òun tó bá lọ gbà padà, ọmọ gẹ́ yẹn ló máa pa ẹ́. Ìjọba Landẹ á fi ìrònú, á fi pa ẹ́, á fi ṣìnà, á fi pa ẹ́. Ọmọ gẹ́ yẹn ò lè stop ṣìnà mọ́, ó ti wà nínú ẹ̀jẹ̀. So Bàbá Tí, tó bá lọ gbọ́ ọmọ yẹn padà, òun ló máa pa ẹ́. Wàá rí, òun ló máa pa ẹ́. Ojú ẹ̀jẹ̀ máa dà tó bá wọn kó lọ gbà padà. So dẹ̀ rí wọ Bàbá Tí yẹn, o ò lè rí ìyọnu Ọlọ́run mọ́, àfi tí Ìjọba Landẹ tó bá tó dárí jẹ lókù. O ò lè rí ìyọnu, o ò lè báyọ̀ náà pàdé ní ẹni wíyẹn mọ́ láyé. O ti ṣòfò ayé, o dẹ̀ ti ṣòfò àlìkíyàmọ̀. Ṣòwárí ìwọ ọ̀rẹ́ Marigold yẹn, ò ní kúre. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Nǹkan tó kàn sáì mi ni Ìjọba Landẹ tẹ́ fi sínú ìbànújẹ́. Gbogbo yín, ìbànújẹ́ lẹ máa fi lo ìgbésí ayé yín tẹ́ fi tẹ́lẹ̀ láyé. Ìbànújẹ́ lẹ fi lò ní agbára Ọlọ́run. La hawla wala quwwata illa billahi azim. Ìjọba Landẹ, fọkànbalẹ̀, àwa dúró tán. Yes, gbogbo blogger ayé wọ́n dúró tiẹ̀ tán. Sórí ọmọdé yẹn kò ní rí ọkọ, kò ní tó wọ́n fẹ́ fi ọkọ gan, á jẹ́ ọkọ tí ò sí lórí íńtánẹ́ẹ̀tì mọ́, torí pé kí ni? A máa bá tiẹ̀ jẹ́ lọ lójoojúmọ́ lójoojúmọ́ la máa bá tiẹ̀ jẹ́. Ẹni ọkọ tó bá fẹ́, a máa gbé jáde, a máa fi ṣẹ̀sín àtúnwò àtọkọ tó bá fẹ́, nítorí pé kí ni? Ṣẹ́rí kí ṣìnà yẹn, ṣìnà ó máa stop nínú industry yẹn. Kẹ máa dóyàwó níyàwó, ẹ máa fi ìyàwó tí yín lè, ẹ máa dóyàwó níyàwó káàkiri, ó máa stop nínú industry yẹn. Bàbá Tí, career ó máa lọ sí. You will suffer for this and you will go down for this. Bàbá Tí, orí ẹ̀ ti burú. Ó má gbàgbé, ìwọ tó bá nídìí àgbo high blood pressure àbí diabetes, kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure BP pátápátá, tó lè máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm. Kò síbi tí wàá ti ọ̀dọ̀ Yàyà Gàmbàrí wàá ti rí. Ẹ má bínú, network yẹn ni ò gbádùn, network yẹn ni. So o tó bá ní.